Ti cast.
Kò sí kan tó ṣe network mi látẹ̀kọ̀. Mo ti kúrò nílé gan, mo fẹsẹ̀ ní ládùúgbò fúnra má lè rí network mi. So mi ìtẹ́júbọlé, mi wá wọn lọ o. Ibi tí èmi àti hòtẹ́ẹ̀ tí a lọ yìí, mi ìṣẹ̀ máa wọ́n fi mi ṣe ambassador ní hòtẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá dé hòtẹ́ẹ̀ yẹn, tó bá mọ hòtẹ́ẹ̀ yẹn, Royal Bed, tẹ́ bá déwájú hòtẹ́ẹ̀, picture mi báyìí náà yà sí hòtẹ́ẹ̀ yẹn. Kì í ṣe hòtẹ́ẹ̀ tẹ́ pé wọn tẹ́ pé bí a pé mo jálejò, bí a mo first time tí máa lọ bẹ̀, picture mi báyìí náà fi ṣe kíní wallpaper wọn ní saloon tó wà ní hòtẹ́ẹ̀ yẹn. So mi ìwá àfà kankan lọ. Àkúrẹ́ ni wọ́n ti wá bá mi. Wọ́n dẹ̀ ní Ìlọrin làwọn ń gbé. Mi ì mọ̀ wọ́n rí, mi ì rí wọn rí láyé mi. First time tí máa rí wọn nìyẹn. Poolside ni mo dẹ̀ ti rí wọn, torí àwọn kan sọ pé kí ni mo wá lọ sótẹ̀ bọ́, wọn béèrè pé kí làáfà wá wá sótẹ̀. Poolside tá a wà, èmi àtọ̀rẹ́ mi fẹ́ wẹ̀ nu pool ní bọ́, a wá rí i pé àwọn èèyàn pọ̀ sínú pool yẹn. A wá jókòó, mo gba malt, ọ̀rẹ́ mi gba bottle water. Ọ̀rẹ́ mi wá dìde pé òun fẹ́ lọ tọ̀. Wọ́n wá pè mí lọ́ọ̀kan pé kí n wá. So bí mo ṣe wá dìde, mo wá lọ bá wọn, àti pé bí ó ń jẹ́ àgbàlagbà ló dẹ̀ jẹ́ dìde báyẹn tí mo tètè lọ bá wọn. Mo dẹ̀ ní, "Ah, ẹ káàsán o." Wọ́n dẹ̀ nawọ́ sí mi. Gbà tó nawọ́ sí mi, wọ́n dẹ̀ shake mi, wọ́n dẹ̀ ní pé kí lorúkọ mi. Mo dẹ̀ sọ fún wọn pé ọ̀nà mẹ́ lorúkọ mi. Mo dẹ̀ sọ orúkọ mi fún wọn, ní orúkọ mi gangan gan, pé kí lorúkọ mi. Mo dẹ̀ sọ orúkọ mi fún wọn. Bí mo ṣe sọ orúkọ mi fún wọn báyìí náà, dẹ̀ sọ pé à ẹ náà dẹ̀ dárúkọ ìyá mi. Wọ́n dárúkọ ìyá mi straight. Ah, ẹ̀rù bà mọ́ pé, ah, ṣé ẹni mọ̀ mí láti ilé ni àbí nǹkan kan? Ah, wọ́n wá ní irọ́, pé báwọn ṣe wáyé pé àáfà Ọlọ́run ni wọ́n, pé àtìlú Ìlọrin làwọn ti wá sí Àkúrẹ́, táwọn dẹ̀ wá ṣiṣẹ́ Ọlọ́run ni, pé kódà gan pé hòtẹ́ẹ̀ tá wáyé làwọn lọ́ọ̀jì sí, pé room wọn wà ní òkè, pé bọ́ báwọn ṣe rí mi lọ́nkán yẹn, pé àwọn rí ikú sí mi, pé torí abiyamọ táwọn dẹ̀ jẹ́ ló ta àwọn lára táwọn fi pè mí. Ẹ̀rù wá bò wò pé, ah, wọ́n ṣe sọ pé àfa yẹn, mo pé, ah, lára àwọn àfa kan wà tẹ́ pé fake ni wọ́n, lè jẹ́ pé bóyá owó náà ń wá àbí something like that. Ah, wọ́n ṣe wá sọ pé yẹn pé ó ní bọ̀bọ̀ kan tí mo fẹ́, pé Adétúnjì lórúkọ ẹ̀, pé ó ṣèkan báyìí, ó ṣèkan báyìí. Ah, mọ̀ pé kí ló dé tí àfa ìṣe wa mọ nǹkan tó pọ̀ nípa ayé mi báyìí? Yàtọ̀ sí ọ̀rọ̀ yẹn, ó tún láwọn ọ̀rọ̀ kan tó ń sọ tẹ́ pé ó ń ṣẹlẹ̀ nínú ayé mi as at this moment, tẹ́ pé wọ́n sọ báyìí tí mo dẹ̀ rí pé ó confirm. Àtorúkọ ìyá mi tán dá yẹn, ó jẹ́ ẹ̀kọ́ tó fi dẹ́ pé ẹ̀rù bà mí. So ó dẹ̀ wọ́n wá ní pé àpé, but wọ́n wá ní ọ̀rẹ́ mi tá a jọ wá síbi bẹ̀yẹn, pé ọ̀rẹ́ mi yẹn pé ó ti mú orúkọ mi lọ sí ọ̀dọ̀ àwọn oníṣègùn, pé ó ń ní ó ń ṣe ìnira sí mi, pé ó ti mú orúkọ mi lọ síbi kan, pé ibi tó dẹ̀ mú orúkọ mi yẹn, pé ibẹ̀ ni nǹkan tó ṣe yẹn, pé ó máa pa mí àbí kí àìsàn ńlá kan ṣe mí, kó yẹ pé wọ́n ṣàṣọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rù wá bà mí. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́.
Ṣé à ń gbọ́?
À ń gbọ́, go ahead, go ahead, à ń gbọ́.
Àmì Ọlọ́run ti cast.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́, à ń gbọ́ ìyá wa. Àmì Ọlọ́run ti cast.
Okay sà. Tó bó ṣe wá sọ báyẹn, ẹ̀hẹ́n, ok. So bó ṣe wá sọ báyẹn, wọ́n wá ní pé pé ọ̀rọ̀ mi ò nídìí owó o, pé àwọn ò nídìí owó mi, àwọn ò nídìí anything, pé bọ̀ kí n lọ ra omi, bottle water wá, pé kí n má já, pé kí n kàn lọ ra bottle water, pé bottle water yẹn làwọn máa fi ṣe deliverance yẹn fún mi. Wọn ò béèrè owó lọ́wọ́ mi lákọ̀ọ́kọ́, wọn ò sọ anything, wọ́n kàn ní bottle water nìkan làwọn máa need. Ok, mo wá ní pé ṣé nísìn? Wọ́n wá ní pé irọ́, pé àwọn ò lè ṣe deliverance yẹn níṣojú ọ̀rẹ́ mi, pé kíkọ́ sọ pé kọ́rẹ́ mi yẹn máa lọ bọ̀. Nǹkan tó ń sọ fún mi, tó ń fi sọ pé ọ̀rẹ́ mi pé ó ti mú aṣọ mi lọ sí ọ̀dọ̀ babaláwo kìíní yẹn, ó bí mi inú. Mo ní mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi yẹn pé kí n béèrè lọ́wọ́ ẹ̀, kí n bá jà. Wọ́n wá ní pé ha, pé mi ò gbọ́n, pé ọmọ kékeré ń ṣe mí, pé ṣé mi ò mọ̀ pé tí n bá lọ bá jà, pé nǹkan táwọn fẹ́ ṣe fún mi pé kò ní ṣiṣẹ́ ni, pé kódà gan títí táwọn máa fi ṣe kinní yẹn tán, pé kí má tiẹ̀ sọ fún ẹ̀dá alààyè kan. Ah, mo ṣáà pé màá pe mọ́mísí mi, pé màá sọ fún mọ́mísí mi o. Kíní ẹ̀ ṣáà wá wà nú mi pé, ah, pé bí ata bá tiẹ̀ délé gan, pé bí a kì í tiẹ̀ bá ọ̀rẹ́ mi yẹn jà, bí kí nǹkan tiẹ̀ ṣe nǹkan burúkú sí, pé báyìí tó ṣe máa mú aṣọ mi lọ sílé babaláwo. But mo sọ̀rọ̀ pé, ah, ọ̀rẹ́ mi yìí, àti kékeré láti jọ mọ́ra, ó dẹ̀ ti pẹ́ ta ti jọ ń bára wa rìn, tẹ́ pé anywhere tá a bá ń lọ, ó máa sọ fún mi, anywhere tèmi náà bá dẹ̀ ń lọ, mo dẹ̀ máa sọ fún. But mo ṣáà gbé kinní yẹn sínú, mo ò lè béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi torí mo ṣì ń rò pé bóyá tòótọ́ àbí irọ́ ni. Wọ́n wá sọ kinní kan, wọ́n wá ní daddy mi, wọ́n wá sọ̀rọ̀ nípa daddy mi, ọ̀rọ̀ tẹ́ pé nǹkan tó ń daddy mi ti sọ fún yẹn fún mi rí, tẹ́ pé tí daddy mi, pé daddy mi ò tẹ́ tí rárá. Wọ́n á rò pé gbogbo nǹkan tí màá yìí sọ pé òótọ́ ni, àtẹ́lẹ̀ tó sọ nípa ọ̀rẹ́ mi náà pé òótọ́ ni. But mo rò pé tí ti ṣe deliverance yẹn, màá tó béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ok, wọ́n wá ní pé ẹ̀ pé nísìnyí pé kí n ní kọ́ pé àwọn fẹ́ ṣe deliverance yẹn fún mi, pé bọ̀ àwọn ò fẹ́ kí ọ̀rẹ́ mi yẹn mọ̀, kó má di pé deliverance yẹn ò ní ṣiṣẹ́. Wọ́n wá ní pé ká padà lọlé, bọ̀ kí n padà wá.
Gbà tí mo ṣáà bí mo ṣe kúrò lọ́dọ̀ wọn báyìí, mo wá dìde kúrò, máa lọ bá ọ̀rẹ́ mi. Mo wá bínú pé, "Ah, wo, ká máa lọlé, ká máa lọlé." Ó ṣàbẹ̀gbé lọ́ọ̀ mi pé ṣé bá sọ pé a fẹ́ wá swim, ṣé à swim mọ́ ni? Mo á ní ká máa lọlé jọ, pé inú tiẹ̀ ń bí mi. Gbàtà ṣáwà dìde, àwa lọlé. Wọ́n wá fún mi ní nọ́mbà wọn pé tí n bá ti délé o, pé kí n pe àwọn. So ìgbà tí mo dẹ̀ wá délé, mi ì tí ì pè wọ́n gan. Wọ́n ṣàwà text mi pé, ah, pé kí n wá bá àwọn, pé bọ̀ tí n bá ti ń bọ̀, kí n ra bottle water wá, pé bottle water yẹn làwọn máa fi ṣe kinní yẹn, pé kò ra ẹni, pé mi need anything, mi need àti ra anything, pé bottle water lásán, pé kí n wá bá àwọn níbi ibẹ̀ yẹn, pé ó ní bọ̀bọ̀ kan tó gbé àwọn wá sí ìlú yẹn, pé bọ̀bọ̀ yẹn làwọn máa ń ṣiṣẹ́ fún, pé bọ̀bọ̀ yẹn làwọn máa ń ṣiṣẹ́ fún, pé bọ̀bọ̀ yẹn ló gba room fún wọn, bọ̀bọ̀ yẹn ló gba everything fún wọn ní hotel yẹn. Máa sọ̀rọ̀ pé à ó yẹ pé àfa yìí àfa ọ̀rọ̀ ni, torí èèyàn tí wọ́n lè gbé wá láti odidi Ìlọrin pé kó wá tú àwọn sílẹ̀ ní Àkúrẹ́, pé ó jẹ́ pé àfa yìí àfa ọlọ́run ni. So ìgbà tí mo ṣáà délé, inú bí mi bíi pé kí nǹkan la nǹkan mọ́ ọ̀rẹ́ mi àbí kí n ṣe, mo ṣáà wá ṣáà ti kú lára mi. Mo sọ fún ọ̀rẹ́ mi pé mò ń jáde. Ọ̀rẹ́ mi máa sọ pé ńbo mò ń lọ. Má sọ pé mò ń jáde, pé kò kàn, pé ibi tí mò ń lọ kan. Ọ̀rẹ́ mi sọ pé, "Ah, irọ́ o," pé òun ò lè gbà kí n lọ bẹ́ẹ̀, pé ṣe bí tàbí ẹni bá fẹ́ ṣèbí àwọn sọ pé tá máa tó kí o sì tó ti tẹ̀lé mi ò ní ìlú àṣírí ẹ̀ máa tú, bóyá tẹ̀lé mi. Ọ̀rẹ́ mi ṣe ó wá ní àṣírí tú báwo, pé kí ni mo mí. Mo ṣáà fi bínú sọ̀rọ̀, ṣáà lóun máa tẹ̀lé mi, kó máa mọ bí mo ń lọ. So àṣẹ kúrò nílé nìyẹn. Kó mo kọ́ fàyà pè mí pé kí má sọ fún mi, pé kí má sọ fún mi ibi tí mò ń lọ. Wọ́n á ní pé wọ́n sọ pé mo wọ́n pé ṣé mo ò sọ fún ọ̀rẹ́ mi ibi tí mò ń lọ, máa pé mo ò sọ fún. Bàbá mi sọ pé àjọ máa lọ, wọ́n ní pé òkè o, pé pé ni mo padà sí owó tí mo ṣe ń mo ṣáà ní pé kò kàn án, gbogbo yẹn kàn bí mi nú ni. Mo sọ pé kò kàn án, pé mo ṣàfẹ́ pé ó máa dúró síta gan, yóò máa dúró síta ní reception èmi, pé mi máa lọ ṣe nǹkan tó fẹ́ ṣe nílé padà. Ló wá ní pé ìgbà táwa débẹ̀, wọ́n wá ní pé kí n sọ ibi room tí mo lọ yẹn gangan gangan gangan, kí n sọ fún òun. Mo ṣáà sọ pé room number ibi tí mò ń lọ lélẹ̀, bọ̀ wọ́n ṣáà dúró sí reception dèmí. Ọ̀rẹ́ mi wá jókòó sí reception. Mo wá ra bottle water yẹn, mo wá mu dání. Ìgbà tí mo wá kanlẹ̀kùn, tí mo wá wọlé, wọ́n wá ní kí n mú bottle water yẹn, pé kí n mú lọ bedroom, pé kí n ṣí. Wọ́n wá ní pé kí n ṣí ní bedroom, pé kí n add omi mọ́, pé kí n add omi mọ́ nú bedroom. Mo wá add omi mọ́. Wọ́n ní pé kí n fọ ẹsẹ̀ mi náà sínú ẹ̀, pé ìyẹn làwọn máa fi ṣe kinní yẹn. Mo ṣáà ṣe bọ́n ṣe ní pé kí n ṣe ṣe. So mo wá bá wọn, mo wá ní bottle water náà lélẹ̀. Wọ́n wá ní ẹ pé nǹkan tó kú báyìí pé kí n bọ́ gbogbo aṣọ mi. Ah, má wò pé kí n bọ́ gbogbo aṣọ mi kẹ̀. Wọ́n ní kí n bọ́ kó má tiẹ̀ kún anything sí mi lára, kí n go naked. Ah, má wò pé kí n go naked. Ah, wọ́n wá ní à kódà gan ìyá ìyá mi, pé ìyá ìyá tó bí ìyá mi, pé orúkọ báyìí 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 ló ń jẹ́, pé ìyá ìyá mi, pé wọ́n ti ní nǹkan tán ti ṣe gan tẹ́ pé wọ́n àfẹ́ ti èmi, pé ìrànlọ́wọ́ làwọn fẹ́ ṣe fún mi o, pé kí n wo àwọn, páwọn ò kì í ṣàfà olóòórùn o. Pé ibẹ̀ náà ti fi TikTok page wọn hàn mí, tán fi page wọn hàn mí, tán fi Facebook page wọn hàn mí. Tìgbà tí mo dẹ̀ wo page wọn, mo rí pé wọ́n ní followers tó pọ̀. Mo dẹ̀ tún wo gbogbo page wọn, pé mo wá rí pé ah, ó jọ pé àáfà gidi dẹ̀ ni àáfà yìí o, torí wọ́n wé àwọn kinní tó máa ń wé sórí yẹn bíi àáfà ńlá ńlá ni. So mo pa bóyá àáfà gidi ni àáfà yìí o. Wọ́n á sọ pé ah, ìrànlọ́wọ́ làwọn fẹ́ ṣe fún èmi, pé kí n bọ́ aṣọ mi. Ah, ojú ṣàwá tì mí àti bọ́ṣọ. So mo wá ní ṣe mo lè lọ sínú bedroom láti lọ bọ́? Wá ní pé à kí n lọ bọ́. Mo wá lọ bedroom, mo wá bọ́. Ìgbà tí mo wọnú bedroom, mo wá mú fóònù mi, mo wá text ọ̀rẹ́ mi ní WhatsApp pé ah, tí ò bá ti rí mi in the next 30 minutes, pé kó máa bọ̀ ní room number báyìí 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 báyìí, pé nítorí tí ò bá tí mi bá ti jáde láti room tí mo wà ní the next 30 minutes, pé kó máa bọ̀ kó wá bá mi. Ọ̀rẹ́ mi ṣáà sọ pé ṣe mo sọ pé kó máa tẹ̀lé mi, ṣe mo ṣáà ní pé tó bá ṣáà ti rí mi o, pé kò kàn ẹ́, pé bọ̀ tó bá ṣáà ti rí mi the next 30 minutes, kó máa bọ̀ ní room tí mo sọ fún ẹ. Gbà tí mo wá wọ bedroom yẹn, mo wá lọ bọ́ṣọ, mo wá fi towel ro rora. Mo wá bá wọn pé wọ́n wá ní pé à pé kí n ju towel ńlẹ̀, pé kí n ju towel yẹn lẹ̀, pé ìwòwò ọmọlúwàbí tí mo wá sí láyé, pé kí n bọ́ yẹrí, kí n bọ́ gbogbo nǹkan tó wà ní ara mi. Ah, ok, mo ṣàwájú towel yẹn lẹ̀. Wọ́n wá ní kí n yí lẹ́ẹ̀mẹ́ta. Ha bọ̀ ojú ṣàwọn àǹtí mi, mo fọwọ́ bo ọyàn mi, mo ṣàfọwọ́ bo ara mi, mo ṣàwá yí bọ́n ṣe ní kí n yí yẹn, mo yí lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n wá ní okay, wọ́n wá ní kí n dijú. Ah, hey, ọmọ. Ah, mo jáwọ́ pé kí n tún dijú kẹ́, pé ẹ̀rù ń bà mí. Wọ́n á ní mo lè dijú o. Wọ́n wá súnmọ́ mi. Ah, mo ṣe súnmọ́ mi yẹn, mo wá sá kúrò níbi tó wà, mo wá sá síbi ẹnu ọ̀nà, pé tí anything bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀ o, pé màá kàn ṣí ilẹ̀kùn, màá sá síta. Ọkàn kan náà ni mo fi ń ṣe gbogbo àwọn kan tí mò ń ṣe yẹn. Ọkàn kan náà gbọ́, torí ikú tó ná rí sí mi àti torí àwọn ọ̀rọ̀ tó ń sọ ló wá bà mí lẹ́rù, tó yẹ kí n ṣáà máa fọkàn tẹ̀lé wọn lọ.
Bọ́n ṣe wá ní pé kí n díjú, mo ṣáà pé mo wá di ojú ẹyọ kan. Wọ́n wá jókòó, wọ́n wá sún ibi tó wá jókòó sí, ó wá jìnnà sí mi. Ibi tó ń jókòó sí, wọn súnmọ́ mi rárá, torí room yẹn tóbi, room tó wá yẹn tóbi. Mo ṣáà wá sún síbi ẹnu ọ̀nà. Wọ́n wá ní àpé mi bẹ̀rù pé kò sí kan tó fẹ́ ṣe fún mi, pé kí n shake omi yẹn, pé kí n shake omi yẹn. Mo shake omi yẹn, wọ́n ní kí n shake omi yẹn. Ìgbà tí màá fi wá la ojú kan kejì báyìí, tí mo máa rí omi yẹn, mo kàn wá rí i pé omi yẹn bí ẹ̀jẹ̀ ó kàn ti dì sínú. Wọn ò gba omi yẹn lọ́wọ́ mi o, wọn ò gba omi yẹn lọ́wọ́ mi. Mo wá rí i pé bí ẹ̀jẹ̀ ó ti dì sí inú omi yẹn. Ha! Bí ẹ̀rù ṣe bà mí ni wọ́n á ní kí n má gbọ̀n, kí n má shake, pé kí n cover omi yẹn, pé kí n má jẹ́ kí omi yẹn kàn mí lára. Ha! Mo má wò pé yé, lóòótọ́ ni. Mo tún wá rò pé à, lóòótọ́ ni ọ̀rẹ́ mi fẹ́ try àti pa mí. Òun wá ní pé nǹkan tí ọfà tí ọ̀rẹ́ mi ta sí mi tó ta sí ara mi, pé òun làwọn ti bá mi yọ sí inú omi yẹn nìyẹn. Ah, wọn á ní èyí ó jọ pé kíní yìí confirm lóòótọ́ o. So wọ́n wá ní pé kí n cover omi yẹn. Mo ṣáà cover omi yẹn. Wọ́n á ní pé ṣé mo lè wọṣọ? Wọ́n wá ní pé kí n má tí wọṣọ. Ah, wọ́n wá ní kí ó dàn páwọn fẹ́ pe èèyàn kan bọ̀. Bọ́n ṣe wà lórí call yẹn tó lọ pe èèyàn tó fẹ́ pè yẹn, mo wá sá wọ bedroom, mo wá lọ wọ aṣọ mi padà. So bí mo ṣe wọ aṣọ mi padà, wọ́n wá ní àpé mi ń bẹ̀rù pé mo ti sáré lọ wọṣọ. Ah, mo ṣáà pé ṣé mo ti ṣẹ̀dẹ̀ tí bá mi ṣe kinní yẹn, ṣó dẹ̀ ti tán báyìí? Ha! Wọ́n wá ní pé ìpele mẹ́ta ni ò, pé ìpele kan la tí ì ṣe yẹn, pé ó kún ìpele méjì. Wọ́n wá ní wọ́n ṣe call nìyẹn, wọ́n wá gbé fóònù yẹn sí loudspeaker. Wọ́n gbé fóònù yẹn sí loudspeaker, wọ́n ṣe ní ẹ ló pé àwọn fẹ́ pe àáfàá, ọmọ àáfàá tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe pé èèyàn yẹn nìyẹn, kó sọ pé à ẹ ló, ṣé o sì lè bá mi lọ sí ọjà alẹ́ ní Ìlọrin ní alẹ́ yìí? Pé ṣé o lè bá mi lọ sí ọjà alẹ́? Bí èèyàn sọ pé kò sí wàhálà, pé òun máa lọ. Wọ́n á ní ẹ pé ó máa bá mi ra. Wọ́n wá mú fóònù wọn, second phone wọn tó ń lò, wọ́n á mú second phone wọn, wọ́n wá ń tẹ kinní yẹn. Wọ́n ní àbá mi ra pẹ́pẹ́yẹ. Èló náà ta pẹ́pẹ́yẹ funfun? Ẹ oye báyìí ni wọ́n calculate èló. Wọ́n ṣáà calculate, wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí sọ àwọn oríṣiríṣi nǹkan tèmi gan ò gbọ́ rí. Mo ṣáà mọ̀ pé pẹ́pẹ́yẹ nìkan náà mo gbọ́ nínú gbogbo nǹkan tó ń sọ. Wọ́n wá ní pé ẹ̀ pé àwọn ti calculate ẹ̀ ń sìn, pé gbogbo nǹkan táwọn dẹ̀ calculate pé ó jẹ́ ₦70,000. Pé ṣé mi ṣáà rí i pé àwọn onídòwò mi, pé èèyàn yẹn gan làwọn máa send owó yẹn sí tó máa bá mi ra gbogbo nǹkan. Ah, lọ́jọ́ yẹn tán ṣe bá mi sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ₦70,000 yẹn náà ló wà nínú account mi. Gbogbo owó tí mo ní láyé lọ́rùn, ₦70,000 yẹn náà ló wà lọ́wọ́ mi. Ah, wọ́n pé ó ṣe wá jẹ́ ₦70,000 tó wà lọ́wọ́ mi náà ni àáfàá yìí sọ. Ah, wọ́n á ní pé èmi ò ní ₦70,000, pé bọ̀ mo lè rí 50,000. Ha! Wọ́n wá ní ha, pé báwọn dẹ̀ ṣe rí mi yìí, báwọn dẹ̀ rí ògo káwọn rí kinní kan o, pé à báwọn dẹ̀ fẹ́ ṣàánú mi ni o, pé kíkú yẹn má bàa pa mí, pé tí n bá rẹ́ anybody tó lè ṣòwò yẹn sí mi. Ah, wọ́n á ní mi ò ní, pé 50,000 nìkan ló wà lọ́wọ́ mi. Wọ́n wá ní okay, báwọn máa bá mi add ₦20,000 sí lọ́wọ́ ara wọn, báwọn máa bá mi fi ₦20,000 sí lọ́wọ́ ara wọn. Bọ́n ṣe pé èèyàn yẹn nìyẹn. Wọ́n wá ní kí n send owó yẹn sí èèyàn yẹn tó ń pè yẹn. Wọ́n á ní pé wọ́n wá fún mi l'account yẹn. Wọ́n máa sọ pé báǹkì mi ò kí ń send owó sí account tó ń pè yẹn, pé kán fún mi ní account tiwọn gangan gangan gangan. Wọ́n ṣe fún mi l'account tiwọn nìyẹn. Mo ṣe ₦50,000 sí account tiwọn nìyẹn. So gbà tí mo ṣe ₦50,000 sí account tiwọn, mo ṣe wá ní ẹ pé èèyàn yẹn báyẹn pé ó máa lọ bá mi rú ẹbọ yẹn ní Ìlọrin, pé kó tó di pé àwọn dé Ìlọrin, pé èèyàn yẹn á ti rú ẹbọ yẹn ní Ìlọrin, pé mo ṣe wáyé pé mo pé kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí nìkan. Mo ṣáà sọ báyẹn náà. So mo ṣáà pa Olúwa ò ṣe o, pé ṣé mo lè máa lọ, ṣé nǹkan yẹn ti tán? Ah, náà bá ní ó sì kùn o, pé ó sì kùn, pé nísìnyí pé máa bọ́ aṣọ mi padà, pé àwọn máa wá ní láti bá mi lájọṣepọ̀. Wọ́n ní àwọn máa ní bá mi lájọṣepọ̀, pé kinní yẹn pé ó ti ń affect mi gan, pé Ọlọ́run, pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn gan pé wọ́n bá mi pàdé ní òní, pé àwọn ní láti bá mi lájọṣepọ̀ so that wọ́n á lè kó gbogbo kinní yẹn, pé ṣé mi mọ̀ pé àfa Ọlọ́run ni wọ́n, pé àwọn dẹ̀ máa lọ sórí òkè Àràfà, pé tó bá ti bá mi lájọṣepọ̀, pé kinní yẹn ó máa lọ pátápátápátá. Ha! Ìgbà tí máa gbọ́ ọ̀rọ̀ àjọṣepọ̀, máa sọ pé à, èmi ò ní lè ṣe àjọṣepọ̀ pẹ̀lú yín o, ẹ̀yin tẹ́ jẹ́ àáfà, pé àjọṣepọ̀ ṣe tí wá dé nínú ọ̀rọ̀ yìí. À, wọ́n láwọn fẹ́ help mi ní o, kíní kan kíní kan. Wọ́n ṣáà ń súnmọ́ mi, wọ́n ṣe ń súnmọ́ mi náà ni mò ń sún sẹ́yìn. Mo ṣáà sún sí ẹnu ọ̀nà. Mo wá text ọ̀rẹ́ mi yẹn pé tètè má bọ̀, má bọ̀ lókè, kó wá bá mi bá yẹn o, ó ti fẹ́ máa pé kó máa bọ̀, kó máa bọ̀ lókè, pé kó wá bá mi. So ìgbà tọ́rẹ́ mi yẹn wá kanlẹ̀kùn, tọ́rẹ́ mi wá wọlé, mo wá sí ló wá níta ló ń kanlẹ̀kùn. Mo ṣáà wá sílẹ̀kùn, wá rí pọ̀rẹ́ mi ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní chat mi lórí WhatsApp ní pé à, ṣe báwọn sọ pé kí ọ̀rẹ́ mi máa wà á, ṣé báwọn ṣe kinní kan. Wọ́n á ní pé tí sísè mi ò ti gbà káwọn bá mi lájọṣepọ̀, pé kémi lọ wá ₦350,000 wá, pé kí n lọ wá ₦350,000 wá, pé 350,000 yẹn làwọn máa akọ àgbò, báwọn máa ra àgbò, báwọn máa fi omi ẹ̀jẹ̀ àgbò yẹn báwọn máa fi wẹ̀ mí.
Sister Nome, ẹ má bínú, Kí lẹ porúkọ àfáà yẹn lẹ́ẹ̀kan náà?
Wọ́n ní pé ṣebí Bottle water náà kọ́kọ́ sọ pé.
Kí lẹ porúkọ àfáà yẹn? Sister Nome, kí lẹ porúkọ àfáà yẹn?
Àmì Ọlọ́run, ṣé ṣẹ̀káì àbí kí ni wọ́n máa kí ni correct spelling, ṣé ṣẹ̀káì àbí SHEIK, something like that.
Ok, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Àjàdí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, orúkọ àáfàá yẹn ni Àmì Ọlọ́run.
Sá.
Ẹ má sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Àjàdí Àmì Ọlọ́run láti ìlú Ìlọrin.
Ẹ ṣé. Ẹ tẹ̀síwájú. Àáfàá tí wọ́n ń sọ yìí, ó ní Àmì Ọlọ́run lórúkọ ẹ̀.
So nígbà tọ́rẹ̀ mi wá wá, wọ́n wá Àmì Ọlọ́run láti ìlú Ìlọrin. So bí ọ̀rẹ́ mi ṣe wá wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàmì lórí WhatsApp pé àwọn dẹ̀ fẹ́ fún mi ní, wọ́n fẹ́ ṣe deliverance yẹn fún mi, pé bọ̀ọ́ pé mi ò ready, pé mo tún ní kọ́rẹ́ mi máa bọ̀, pé ṣé bọ́rẹ́ mi tán ní ó ń ṣe mí náà ni mo tún jẹ́ kó wọlé yìí. Wọ́n tún wá, wọ́n wá chat mi ní WhatsApp, wọ́n wá sọ̀rọ̀ níṣojú ọ̀rẹ́ mi mọ́. Ah, wọ́n á ní pé kó kúkú la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ kí ọ̀rẹ́ mi gbọ́, ká rí ọ̀rẹ́ mi yẹn, kí ọ̀rẹ́ mi yẹn gbọ́. Wọ́n ní pé mo gbọ́ pé kékeré ń ṣe mí, pé kí n lè sọ pé mo fẹ́ la àṣírí, pé ṣé tó bá lọ ṣe nǹkan míì fún mi ńkọ́? Ah, wọ́n á ní okay. Wọ́n wá ní kẹ́mi lọ wá 350,000 wá sí tèmi ò ti gbà káwọn bá mi lájọṣepọ̀, 50,000 wá, pé 350,000 yẹn la máa fi ra àgbò, táwọn máa fi ẹ̀jẹ̀ àgbò yẹn táwọn máa fi wẹ̀ mí. Pé tí wọ́n ní, ah, ibo lèmi ti fẹ́ rí 350,000? Wọ́n á ní pé mo ò lè rí 350,000. Wọ́n á ní okay o, tí tó bá ti lè rí, máa fún mi ní ọṣẹ kan. Wọ́n wá fún mi pé kí ọṣẹ yẹn wẹ̀, tí bá ti fi ọṣẹ yẹn wẹ̀, pé 350,000 yẹn pé màá rí, pé in fact gan kí February tó parí pé màá ra mọ́tò, màá ra olórúkọ mọ́tò kan tó ń dá, pé tí tọ́lọ̀, pé tí n bá lò dáadáa gan pé màá ra Lamborghini. Ah, ní òkè wọ́n ṣe wá fún mi lọ́ṣẹ yẹn ni wọ́n tún fún mi ní kọ̀ìnkọ̀ìn tí màá fi wẹ̀. Mo wá gba ọṣẹ àti kọ̀ìnkọ̀ìn yẹn, mo wá gbà ní ọwọ́ wọn. So bí mo ṣe wá gbà á, ìgbà tó fẹ́ fún mi ní kọ̀ìnkọ̀ìn, wọn ò fún mi ní ìṣojú ọ̀rẹ́ mi o, wọ́n sún síbi ẹ̀yìn báyìí, wọ́n wá fún mi pé kí n keep ẹ̀, kí n má jẹ́ kí ọ̀rẹ́ mi rí. So mo wá sọ fún wọn pé okay, pé wọ́n wá ní pé kí n kó tó di pé wọ́n sọ pé kí n wá láàárọ̀, wọ́n sọ wípé kí èmi àti ọ̀rẹ́ mi kájọ sùn sí ọ̀dọ̀ wọn mọ́jú, pé tó bá dàárọ̀, pé sì tẹ́ pé ilẹ̀ ti ṣú, pé àwọn nìkan ló dẹ̀ wà ní room yẹn, pé a máa lọ lé. À, wọ́n á ní mi ò lè sọ fún ọ̀rẹ́ mi pé kájọ sùn tí wọ́n, pé torí ọ̀rẹ́ mi ò lè ever sùn ta láyé, pé ọ̀rẹ́ mi yẹn pé kò lè ever sùn ta, pé kò ní gbà tí n bá sọ pé kò ní gbà. Wọ́n ṣáà ní à pé kí n má worry náà, pé kí n sọ fún pé kájọ sùn, pé anything tá a bá fẹ́ làwọn máa rà fún wa, pé ká order anything. Ah, wọ́n á ní pé mi tiẹ̀ lè sọ títa gan kọ́rẹ́ mi tiẹ̀ gbọ́. Ìgbà tí mo ṣáà ń tẹnu pé mi lè sọ, mo wá ṣe bíi pé mo ti chat ọ̀rẹ́ mi. Wọ́n á ní à, mo ti chat ọ̀rẹ́ mi, pé ọ̀rẹ́ mi sọ pé láyéláyé pé ká máa lọlé, pé a gbọ́dọ̀ sùn síta, pé bó ṣe jẹ́ àfáà yẹn gan, pé ọ̀rẹ́ mi gan ń bẹ̀rù pé ká máa lọ. So àṣà wa, wọ́n á ní okay, pé ìgbà tọ́rẹ́ mi ti sọ pé a lè sùn, pé ó yá, pé kò sí wàhálà náà, pé kémi jí padà wá ní àárọ̀ ọjọ́ kejì, pé omi tó wà lọ́mìí pé kí n drop ẹ̀, pé kí n má mú lọlé o, pé torí tó bá kàn mí lára pé another problem ni. Mo wá drop omi yẹn, mo wá gba, wọ́n wá fún mi lọ́ṣẹ àti kọ̀ìnkọ̀ìn yẹn. Ìgbà tó wá dàárọ̀ ọjọ́ kejì, wọ́n wá ń pè mí pé àwọn tí ń check out, pé àwọn tí ń padà sí Ìlọrin. Wọ́n láwọn tí ń padà sí Ìlọrin láàárọ̀ yẹn, pé kí n sáré wá báyìí. Gbogbo ìgbà yẹn náà mo sì believe wọn náà, but ìgbà tó wá sọ̀rọ̀ ìbálájọṣepọ̀, mo máa ń rò pa ṣé àáfàá yìí máa jọ àáfàá Ọlọ́run lóòótọ́ tí ó tún sọ pé òun fẹ́ bá mi lájọṣepọ̀? Mo ṣáà gọ́ ọ̀kadà, mo wá lọ bẹ̀ láàárọ̀, wọ́n wá gbé omi yẹn fún mi, wọ́n wá gbé omi yẹn fún mi. Ẹ̀jẹ̀ tí mo rí nínú omi yẹn náà sì wà nínú omi yẹn láti bí àná yẹn. Wọ́n wá gbé omi yẹn fún mi, wọ́n wá ní pé kí má jẹ́ kó kàn mí lára, pé kí n lọ dànù. So gbà tí mo wá dànù, wọ́n wá ní pé ọṣẹ yẹn, pé kí n make sure pé mo wẹ̀ ní aago 12 òru. Wọ́n wá ní kí n make sure pé mo wẹ̀ ọṣẹ yẹn ní aago 12 òru, pé tí n bá fi lè wẹ̀ ọṣẹ yẹn báyìí, pé màá rí owó tó pọ̀, pé màá dẹ̀ wá bá wọn ní Ìlọrin, pé tí n bá dẹ̀ ti wá bá wọn ní Ìlọrin, pé màá lọ ọjọ́ 3 pẹ̀lú wọn, pé oníṣẹ́ táwọn fẹ́ ṣe fún mi. So ìgbà tí mo wá délé, ọ̀rẹ́ mi wá rí ọṣẹ yẹn lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi wá sọ pé ibo mo ti rí kàìnkàìn ìbílẹ̀ àti ọṣẹ mi. Ṣáà dá lóhùn, torí gbogbo nǹkan tá àfáà yẹn sì sọ fún mi gan, bíi pé kí n kàn pa ọ̀rẹ́ mi yẹn dànù ló ṣe ń ṣe mí, bíi pé kí n pa dànù ló ṣe ń ṣe mí. But mo ṣáà rò pé Ọlọ́run má jẹ́ pé ẹ̀mí èèyàn ò ní tọwọ́ mi, kò ní tọwọ́ mi wọ́n. Mo ṣáà calm. Ok, nígbà tí wọ́n wá ti wá lọ, wọ́n wá pè mí lọ́jọ́ kejì pé ṣé mo ti lo ọṣẹ yẹn, pé ṣé mo ti lo ọṣẹ yẹn. Wọ́n á ní à pé mi ìgbà yẹn mo ò tí ì lò ó, mo tiẹ̀ lò wá dòní gan, mi ò lo ọṣẹ yẹn. Wọ́n wá ní pé wọ́n ṣáà ń pè mí pé ṣé mo ti lọ, wọ́n máa pé à mo ti lo ọṣẹ yẹn. Tó tún wá di ọjọ́ kẹta, wọ́n tún pè mí náà pé à ṣé mo ti lo ọṣẹ yẹn, pé báyìí pé mo ti lo ọṣẹ yẹn, pé à pé màá ti lówó, pé màá ti wá bá àwọn onílọrin náà. À mo wá ní mo ti lo ọṣẹ yẹn. So ìgbà tí mo wá fẹ́, mo wá wò pé à tí ìsàn ti ń pè mí pé kí n lọ ọṣẹ, kí n lọ ọṣẹ, mo wá mú ọṣẹ yẹn àti kọ̀ọ̀kan, mo wá ní pé kí n lọ wẹ̀. Ah, mo wá wò pé à àfáà yìí ní pé tí n bá ti lo ọṣẹ yìí, pé kọ́dún yìí, kí oṣù yìí tó parí, pé màá la Lamborghini. Ah, mo wò pé àfáà yìí àwọn gan ò ní mọ́tò débi pé kíní ìgbà táwọn lọ́ṣẹ tó lè jẹ́.
Ṣé ń gbọ́ mi, sà?
Ẹ ń gbọ́.
Ẹ ló ṣe ń gbọ́ mi? Ok, wọ́n á nígbà tí àáfàá yìí fún mi lọ́ṣẹ pé ọṣẹ tó lè Lamborghini, wáyé tí àáfàá yìí ò ní Lamborghini.
Gbọ́.
So mo kàn wá mú ọṣẹ yẹn, má rò pé spirit mi ò wá, spirit mi ò wẹ ọṣẹ yẹn rárá rárá rárá, spirit mi ò wẹ ọṣẹ yẹn. Then daddy mi ti máa ń sọ àwọn nǹkan báyẹn fún wa pé anything. Èèyàn kan ń pè mí lórí WhatsApp ni, ẹ má bínú, mi ì mọ̀ èèyàn tó ń fi fake number ń pè mí báyìí. Ẹ dẹ̀ rí pé mo wà ń live. Hello, ṣé ń gbọ́ mi, sà?
Ó dàbí pé àmì Ọlọ́run ti ń pe ìyá wa yìí, wọn ò fẹ́ kó káàsì ọ̀wọ́n. So ẹni tó bá mọ àmì Ọlọ́run, àmì Ọlọ́run ti káàsì o. Ìwọ tó ní Lamborghini, o ní ọkọ gba ọṣẹ, o dẹ̀ fẹ́ bá wọn sùn pé o fẹ́ ra, pé tó bá ti wẹ ọṣẹ yẹn, wọ́n máa ra Lamborghini. Nǹkan tá à ń sọ nìyẹn. A ní gbogbo àwọn àáfàá pátá, kò sí àyà àti Kùránì tó lè kà tó lè ṣe nǹkan kan. Ogun ní gbogbo wọn ń ṣe kúrà. Ìyá ọ̀nà mẹ́ta bá ti wà mẹ́ẹ̀ lè tẹ̀síwájú tí ẹ bá ti parí kọ́ yín.
Hello, sà. Hello, ṣé ń gbọ́ mi, sà?
Gbọ́ yín.
Ní à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Hello. Ok, ẹ má bínú, strange number kan ló ń pè mí. So bí ìgbà tí máa fẹ́ wẹ ọṣẹ yẹn, májì mi kan ṣáà sọ fún mi pé kí n má wẹ ọṣẹ yẹn, kí n má wẹ ọṣẹ yẹn jàre. Mo ṣe mú aṣọ yẹn, mo ṣe dá padà nìyẹn. Mo wá wẹ ọṣẹ náà. Ó ṣàwá ń disturb mi pé ah, pé mo ń complain pé mi ò rówó, pé ó yẹ kí n ti wẹ ọṣẹ, pé tí n bá wẹ ọṣẹ yẹn gan, pé màá ti wá bá àwọn nílọrin so that àwọn á lè mọ iṣẹ́ ọjọ́ 3 tán fẹ́ ṣe fún mi yẹn. Mi ṣàwá wẹ ọṣẹ. So ìgbà tó wá yá, wọ́n ṣáà máa disturb mi pé ọṣẹ yẹn gangan, pé kí n wẹ̀. Mo wá parọ́, mo wá sọ fún wọn pé mo ti wẹ ọṣẹ yẹn, but mo parọ́ fún wọn ni pé mo ti wẹ̀, mi ò wẹ̀. So wọ́n ṣáà pa ó yẹ pé kí n máa bọ́ ńlọrin sí tí mo ti wẹ ọṣẹ yẹn, pé kí n máa bọ́ ńlọrin, kí n máa bọ́ ńlọrin, pé ah, pé wọ́n wá ní pé ṣé ọṣẹ yẹn ò ṣiṣẹ́ fún mi ni? Wọ́n á ní nǹkan ò kí ń tètè ṣiṣẹ́ lára mi, pé nǹkan ò kí ń tètè ṣiṣẹ́ lára mi. Wọ́n á ní hà, pé orú ara wo ni mo ní tí nǹkan ò kí ń tètè ṣiṣẹ́ lára mi? So ìgbà tó wá yá, ìgbà tí mo wá tún wá ro ọ̀rọ̀ yẹn, bí inú yẹn ṣáà ń bí mi, ọ̀rẹ́ mi tó wà lọ́dọ̀ mi yẹn, bí mo kàn ṣe pé yẹn pé ah, wá Blessing kan, why you carry? Mo wá sọ fún ọ̀rẹ́ mi yẹn pé why tó ṣe, torí ọmọ ìlú kankan ni èmi àti ọ̀rẹ́ mi yẹn. Mo sọ pé why tó ṣe mú, torí ọ̀rọ̀ yẹn ó tí wù mí kí n béèrè lọ́wọ́ ẹ̀ tipẹ́tipẹ́, torí inú ilé kan la jọ ń gbé, àdẹ̀jọ́ ń sùn. Ọ̀rọ̀ yẹn ṣáà ń ru mí nú. Mo máa ṣe pé, "Wetin I do you now? Kí ni mo ṣe fún ẹ tó fi gbé ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ babaláwo?" Tó pé ti pé ah, bókè mi yẹn ṣe kúnlẹ̀ nìyẹn, bó ṣe ní pé òun ready àti tẹ̀lé mi lọ sí anywhere tèmi bá fẹ́ lọ, pé òun máa lọ búra tóun bá mú orúkọ mi lọ anything, pé wáyé tèmi ṣe máa ro orúkọ báyẹn sí òun. Máa sọ pé àáfàá tájọ lọ bá ní ọjọ́ yẹn, pé àwọn ló sọ fún mi pé nǹkan báyìí báyìí báyìí. Ah, mo ṣe ní pé pé kí ni pé ká kó ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ àwọn parents wa. Gbàtà dẹ̀ kó ọ̀rọ̀ lọ sọ́dọ̀ àwọn parents wa ni ọ̀rẹ́ mi dẹ̀ dúró níwájú òòṣà tó wà ní ìlú wa, tọ́rẹ́ mi dẹ̀ búra pé tóun bá ṣe nǹkan báyẹn, tóun bá ṣe nǹkan báyẹn o. Bí mo ṣe ní last week, mo ṣe wọnú díẹ̀ àáfàá yẹn pé àáfàá onírọ́ ni yín, pé gbogbo owó tẹ̀dẹ̀ gbà lọ́wọ́ mi. Kó tó di pé gbà yẹn gan, ó tún nígbà kan báyìí tán sọ fún mi pé kí n ra kí n ẹ pé kí n wá new note 101, pé kí n wá new note 101, báwọn wọ́n ṣáà ń fún mi láwọn oríṣiríṣi. Ìgbà kan wọ́n ní kí n wá new note 101. Lẹ́yìn ìgbà tán lọ sí Ìlọrin yẹn, pé so that since ọṣẹ táwọn fún mi yẹn, since ọṣẹ táwọn fún mi yẹn tí ò ṣiṣẹ́, pé kí n send owó sí àwọn, pé new note 101, pé àwọn máa ṣiṣẹ́ kan sí, pé àwọn máa lọ pín fún àwọn oníbàárà, then ọṣẹ yẹn máa lè pick lára mi, since mo sọ pé ọṣẹ yẹn ò pick lára mi. So mo ṣáà ní pé okay, pé mo ti gbọ́. Ìgbà kan wọ́n tún ní pé kí n ra lord 21 pieces, báwọn lọ gbàdúrà níbì kan, pé báwọn ṣe débi bẹ́ẹ̀, pé orúkọ mi ló wá jáde níbi bẹ̀, pé kí n ra lord 21 pieces. So after that ṣá, gbà tẹ́mà tọ̀rẹ́ mi ta ti lọ sílùú wa, tọ̀rẹ́ mi ti lọ búra níwájú kinní tó ń bá mú ẹni tì àbí tó ń bá ti ṣe kinní. Gbà tí wọ́n comfort the àfáà, máa sọ pé scammer nìyí, pé olè nìyí, pé owó tẹ̀dẹ̀ gbà lọ́wọ́ mi, pé mi bá yín fa wàhálà o, tẹ́ ò bá ti sí nǹkan kan tẹ́ ṣe sí mi lára, pé ọṣẹ tẹ́ fún mi tí mo parọ́ fún yín pé mo wẹ̀, pé mi ò wẹ̀ ọṣẹ tẹ́ fún mi, pé mi ò wẹ̀ ọṣẹ tẹ́ fún mi o, pé mo kàn parọ́ fún yín pé mo wẹ̀ ọṣẹ yẹn ni o, pé ọ̀rẹ́ mi tẹ̀dẹ̀ ṣe pé pa ti lọ sílùú wa, pé wọ́n dẹ̀ ti bá wa ṣe kíní ẹ̀, pé ọ̀rẹ́ mi yẹn pé she is innocent, that she doesn't, pé kò ṣe anything, pé ẹ̀dẹ̀ fẹ́ ba relationship wa jẹ́. Bí wọ́n ṣe kíkọ́ tó máa fi reply mi pé ẹ ta leléyìí, ta ló ń sọ̀rọ̀? Ah ah, mo pé ta lélẹ̀, ta ló ń sọ̀rọ̀? Ṣé ẹ save nọ́mbà mi tẹ́lẹ̀? Ṣé ẹ mọ̀ mí ni? Ṣé ẹ ṣe kíní kan? Mo ṣe náà pé ta ló ń sọ̀rọ̀? What do you mean? Mo ṣe wá ń change story fún mi bíi pé àwọn ò mọ̀ mí rí. Mo á ní ẹ̀ pé ó ti di bẹ́ẹ̀ àbí?
Mo ṣe wá sọ fún àwọn èèyàn yẹn, wá ní pé à pé nǹkan báyìí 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 ni. Kó tó di pé mo ṣe wá, mo wá make video lórí ọ̀rọ̀ ẹ̀mí tí wàá parí ọ̀rọ̀ yẹn. So àwọn èèyàn wá ń tag, wọ́n wá ń tag àmì Ọlọ́run kan wá níbi àmì. Èmi ò mọ èèyàn tó ń jẹ́ àmì Ọlọ́run tẹ́lẹ̀, èèyàn tẹ́mi mọ̀ tó ń jẹ́ àmì Ọlọ́run. Wá ń tag àmì Ọlọ́run kan pé wọ́n ní Canada ló wà, pé he can never stoop so low to my level, he can never do this, he can. I said, "I don't know any àmì Ọlọ́run. This is the àmì Ọlọ́run that I know. This is his name, this is his page." Ìgbà táwọn èèyàn ṣàwọn lọ sórí page wọ́n ti private account wọn, both his Facebook and TikTok account, wọ́n ti private page wọn, wọ́n ti ṣe everything. Then after then, so someone reached out to me. Ìgbà tí mo wá ṣe fídíò yẹn, tí fídíò yẹn go viral àti gbogbo live, àwọn èèyàn ṣe screen tẹ pé a lot of people reach come sí àfọ ohun wá ní mi pé náà wá gbé mi iṣẹ́, wọ́n sọ pé mi fẹ́ orúkọ máa jẹ́ pé mi mo bá orúkọ wọn jẹ́. I have full evidence, I have everything, I have everything to back up my story. I have everything with me pé mo bá orúkọ anybody jẹ́. Tó bá mọ̀ pé mo bá orúkọ wọn jẹ́ ni kán sue mi. Tí mi bá lè provide evidence ni pé ní ìgbà yẹn ni mo ṣe wọ́n ṣe kán ṣe accept pé bí a mo bá orúkọ èèyàn jẹ́. So ó wá ní lọ́ọ̀yà kan báyìí tó ń wọnú DM mi náà, tó wá sọ pé yẹn pé is here to. Ìgbà tó ń kọ́kọ́ wọnú DM mi, wọ́n kọ́kọ́ sọ pé àwọn máa sue mi, àwọn máa rán mi lẹ́wọ̀n, pé ṣé mi ní family tó lè bá mi ṣe case, ṣé mi ṣe kinní kan ṣá. Ah, wọ́n á ní pé èmi ò ní lọ́ọ̀yà tó máa bá mi ṣe case yìí o, pé èmi fara mi náà ni màá rojọ́, bọ́rọ̀ bá dẹ̀ ṣe ṣẹlẹ̀ náà ni màá ṣe sọ, pé mo dẹ̀ nídìí evidence, screenshot mo yẹ ṣòwò sí account wọn, screenshot everything, voice note wọn nígbà tó ń sọ pé ọ̀rẹ́ mi ní lára, everything, nígbà tó ń tún sọ pé wọ́n bá mi lájọ, tó ń fẹ́ bá mi lájọṣepọ̀ tí mo sọ pé mo ṣe, tó ń bó ṣe ń bẹ̀ mí ní WhatsApp pé kí n má bínú, everything yẹn, gbogbo screen, gbogbo everything, evidence yẹn, gbogbo everything ló wà lọ́wọ́ mi. So gbà tí mo wá paste gbogbo àwọn kinní yẹn sí lọ́ọ̀yà yẹn, tí mo paste everything sí lọ́ọ̀yà yẹn, ní wọ́n á ní òkè o, pé kí n send account mi, pé 50K tí ó gbà lọ́wọ́ mi yẹn, pé àwọn máa dá padà fún mi. Bí mo dẹ̀ ṣe drop account báyìí ni wọ́n dẹ̀ dá ₦50,000 yẹn padà fún mi. Mo dẹ̀ sọ fún wọn pé mo ti ṣe fídíò, mo dẹ̀ ti sọ fún àwọn èèyàn ní online, mo ti sọ fún àwọn èèyàn ní online. Wọ́n á ní pé ẹ pé kí wọ́n kó tó gbọ́n, wọ́n ní pé kí n má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn mọ́, pé má bínú, pé kí n má tiẹ̀ sọ̀rọ̀, pé kí n má tiẹ̀ wá sọ online wá sọ anything mọ́, pé kí n delete ẹ̀ lórí page mi. Wọ́n á ní mo kì í ṣe pé bí a tó pé owó tó ń gbà lọ́wọ́ mi yẹn gan ló ń ṣe mí, pé but like I'm trying to save others, because ìrísí tí mo pé mo I'm trying to save others, pé torí nǹkan tó yà mí lẹ́nu jù ni wípé bí wọ́n ṣe sọ omi yẹn di ẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́, pé so òun ló yà mí lẹ́nu jù, and I'm scared. Èèyàn tó lè sọ omi di ẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́ tí mo mọ̀ tó ti fi atẹ́gùn sára ni. Mo wá sọ fún ẹ̀bẹ̀ máa yẹn ṣáà sọ pé kí n delete everything, kí n yé wá online mọ́, kí n dẹ̀ private account. Mo dẹ̀ ní pé wọ́n ti invite mi sórí wọn, àwọn èèyàn ti fẹ́ mọ̀, wọ́n ti fẹ́ mọ̀ bọ́ọ̀rọ̀ yẹn ṣe, kó má di pé bí àmọ̀ ń parọ́ mọ́ àáfàá yẹn àbí something, so I can't just keep short like that. So bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn sà. So àwọn hello, so àwọn tó ń sọ pé bíyá mo tẹjú bọlé, like I said, ìgbà tí mo bẹ̀rẹ̀ story mi, mi ò tọ́jú bọlé. We went to a swimming pool. Tẹ́ bá dé hotel yẹn, picture mi báyìí náà fi ṣe ẹ kí ni saloon wọn, my own picture náà fi ṣe saloon wọn ní DP mi yìí, DP mi yìí, picture tó wà ní DP mi yìí, hotel yẹn ni mo sì ti ya DP picture yìí. Hotel yẹn ni mo ti ya picture yìí. So like mo ti máa lọ, mo máa gym lótẹ́ yẹn, mo máa lọ ṣerun bíbẹ̀. Even when I did my birthday, ìgbà tí mo ṣe birthday mi ní 2022, hotel yẹn ni mo ti ṣe birthday mi. So a máa ń lọ bẹ̀ lọ swim dáadáa. That is not my first day, kì í ṣe first time tí màá lọ sí hotel yẹn nìyẹn. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn sà.
Ẹ ṣe ìyá wa. So tá a bá ní ẹni tó fẹ́ sọ sí i, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bí èèyàn kọ́kọ́ ló ń sọ, ẹni ẹlẹ́ni lòun ò mọ̀ Jamiu àmì Ọlọ́run ni. So ẹ̀yin lẹ máa lọ ṣèwádìí bíyá ó pé méjì àbó pé mẹ́ta àbó pé mẹ́rin. So àwọn ò mọ̀ yẹn. So ẹni tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ, ẹ lè tẹ̀síwájú. Ẹ ṣe gbogbo lé.
Ẹ ṣeun sister.